Káàbọ̀ sí orí ètò wa Yorùbá Bìrìtìkó fún ti ọ̀sẹ̀ yìí. A fẹ́ tẹ̀síwájú níbi tí a bá ètò náà dé ní ọ̀sẹ̀ tó kọjá, pé a fẹ́ kọ́ nípa òǹkà tó kù tí ó fi pé òǹkà 20. A máa bẹ̀rẹ̀ láti òǹkà 16 sí 20 lónìí. Orúkọ tèmi tẹ́tí mọ̀ náà ni àtọ́já tọ́kùn ètò náà ni Adébáyọ̀ Ṣẹ̀rẹ̀dín. Àwọn akẹ́kọ̀ọ́ wa tí wọ́n wà níbí, wọ́n ti tẹ́tí mọ̀ tẹ́lẹ̀, Adébáyọ̀ Abdulsalam àti Adébáyọ̀ Rumaisọ, àwọn náà wọ́n wà lórí ètò. Ẹ̀yin ọmọ, ẹ má jẹ́ ká fi àsìkò ṣòfò. Kí ni Yorùbá, bóò ni Yorùbá ṣe ń pe 16, òǹkà 16?
16 tàbí 16.
16 tàbí 16. Òǹkà 17 ńkọ́?
17 tàbí 17.
17 tàbí 17. Òǹkà 18 ńkọ́?
18 tàbí 18.
Èyí tó tẹ̀lé ńkọ́?
19 tàbí 19.
19 tàbí 19. Èyí tó wá jẹ́ ìtọ́parí rẹ̀ ńkọ́?
20.
20.
20.
Tá a mọ̀ sí 20. 20 ní 20. Tá a bá wò dáadáa, nígbà wọ́n ń pe 16, ó túmọ̀ pé tá a bá yọ mẹ́rin kúrò ní 20, ìyẹn ló máa fún wa ní 16 tá a mọ̀ sí 16. So Yorùbá jẹ́ kí nǹkan yẹn kan, wọ́n jẹ́ kí ẹ̀kọ́ náà rọrùn láti mọ̀ pé tá a bá yọ mẹ́rin kúrò ní 20 la fi rí 16 tí wọ́n ń pè ní 16. Tá a bá yọ mẹ́ta kúrò nínú 20 la fi rí 17 tí wọ́n ń pè ní 17. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fi dórí òǹkà 20. So láti 20 lọ, tá a bá wá rí èyí tó tẹ̀lé 20 tó jẹ́ 21, á pé a máa fi ẹyọ kan, a ti mọ òǹkà alákọ̀ọ́kọ́ pé òǹkà kan ni wọ́n máa jẹ́ 21 ó lé ní wọ́n máa jẹ́ báwọn 21, 22, 23. So a máa fi kún 20. Ǹjẹ́ ẹ lè sáré bá mi lo méjì nínú ọ̀rọ̀, méjì nínú àwọn nọ́mbà yìí nínú ọ̀rọ̀ fún wa ká tó máa lọ?
Alábí.
Alábí.
Alábí pé ọmọ 20 ọdún.
Alábí pé
ọmọ 20 ọdún.
Alábí pé ọmọ 20 ọdún. Alábí lọ fẹ́ pè ló ń pè Alábí. Alábí pé ọmọ 20 ọdún. Díẹ̀díẹ̀ ni a padà kọ́ bí a ṣe ń to àwọn ọ̀rọ̀ papọ̀. Arábìnrin Mẹ́sọ̀, kí ni ẹ lè bá lo lọ́rọ̀ mi níbẹ̀?
Ilé 16 ló wà ní agboolé ilé Alémọ.
Wọ́n ní ilé 16, that is, we have 16 houses in the Alema